Lóyún ni yóò sì máa bí oríṣiríṣi nǹkan.
Nínú èyí tó tí ó bí ma tusirru nufusa, èyí tí ó dùn má ẹ̀mí, wà ma tusi'u nufusa, èyí tí ó sì korò tí ó bà nínú jẹ́.
A máa bí tí ó dùn mẹ́mi nínú ìgbà ní a sì máa bí tí ó bà ẹ̀mí nínú jẹ́.
Àdúrà wa nínú àwẹ̀ ní gbogbo ìgbà,
Àdúrà wa ní gbogbo ìgbà
òun náà ní pé Ọlọ́run má bà wá nú jẹ́.
òun ni pé kọ́lọ́run má bà wá nínú jẹ́.
Àwọn méjì náà ni láwáyé,
Àwa méjì náà la wáyé,
ire àti bí.
ire àti bí.
Kò sẹ́ni tí wọ́n bí ibi mọ́,
Kò sẹ́ni tó wà láyé tí wọn ò bí ibi mọ́.
òun níre yẹn, ibi tí wọ́n bí mọ́ yẹn, wọ́n lọ bò mọ́lẹ̀ àbí kí wọ́n
Òun ní ire yẹn. Ibi tí wọ́n bímọ, wọ́n lọ bò mọ́lẹ̀ ni.
tó fi hàn yí pé kò sí nǹkan tó lè bá láyé tó lè máa ṣe, ó máa rí nǹkan dùnnú, ó máa rí nǹkan tí ò ní bẹ́ẹ̀, tí ò ní dùn mẹ́nu.
Kò sí bó ti lè ṣe bó ti mú wájọ́ ta wálé ayé tó pé tibitire la wálé ayé, bó bá ti máa gbélé ayé náà ó máa ríre ó sì máa rí bí.
Àwọn ẹgbẹ́ bá mi ò fẹ́ rí bí òun tanra ẹni
Pé mi ò fẹ́ rí bí òun tanra rẹ nìyẹn.
pé àwọn mínàlá àjáìbì yìí ìpè layali mina zamani khubala, àwọn nǹkan tó lóyún yẹn làwọn nǹkan tí a ń sọ nípa Ìwó. Àwọn nǹkan tá ń sọ nípa Ìwó yẹn, nígbàtí mo fẹ́ tí lánàá tí ń jí oríṣiríṣiríṣi ni mo á gbọ́ àtàwọn èèyàn tó pè mí, àwọn àgbàlagbà wa ní Markaz tí wọ́n wá bínú àwẹ̀ yìí,
حفظكم الله.
wọ́n gbé àwọn kankan wá, mo ní ẹ sì dákẹ́. Àgbàlagbà ní àwọn kankan wà tí Ànábì sọ,
صلى الله عليه وسلم.
táwọn èèyàn méjì bá tí wọ́n bá ń jà níjọ́ kan, wọ́n ní Ànábì sallallahu alaihi wasallam,
صلى الله عليه وسلم.
àwọn méjì wọ́n ń jà, wọ́n wá ń jà, Ànábì wá gbà, Ànábì wá ní pé kan wá, ó béèrè ẹnu ẹlòmíì dún, ẹnu ẹmú bèrèbèrèbèrè púrúrú, ẹnu ẹlòmíì kò. Ànábì wá ní la'alla ba'dakum alsana min ba'd fa'aqdi lahu min haqqi akhihi shay'an wa man qadaytu lahu bi haqqi akhihi shay'an, tí mo gé, tí mo dájọ́ fún pẹ̀lú wípé nǹkan tó ṣe yìí ẹ̀tọ́ ọmọ ya rẹ̀ ìkejì ẹ̀ òun ni mo gbé fún. Ẹ mọ̀ wípé abara ni mí o,
قال إنما أنا بشر
ana basharun mislukum, abara ni mí, wa innakum taqtasib, ẹ̀yin méjèèjì jà wá sọ́dọ̀ mi ni.
وإنكم تختصمون إلي ولعل بعضكم أن يكون ألحن بحجته من بعض.
Ẹni kejì ọ̀rọ̀ ẹ lè máa dùn ju ẹni kejì lọ.
فأقضي له بنحو ما أسمع.
Nǹkan tí mo gbọ́ ni mo máa fi dájọ́ o.
فمن قضيت له بحق أخيه
Ẹni tí bá wá dájọ́ fún pẹ̀lú pé ẹ̀tọ́ ọmọ ìyá rẹ̀ ni tí mo wá fi dájọ́ fún,
وإنما أقطع له قطعة من النار.
Qata'tu lahu qit'atan minan nar. Kọ́ máa pé ègígé kanú náà ni mo gé fún yẹn.
صلى الله عليه وسلم. الله أكبر. صلى الله عليه وسلم.
Tó bá gbà bẹ́ẹ̀, ó gba ègígé kanú náà ni. Ẹ̀yin àgbà ẹ̀yin tẹ́ dá sọ̀rọ̀, ẹ ṣàfiwálẹ̀ náà. Tọ́rọ̀ bá débi tó yẹ kó dé, yóò dúró. Mo sọ bẹ́ẹ̀. Nígbà tó dànà, mo wá rí ẹnìkan á pè mí, ó ní pé wọ́n péjọ ní Ìwó, wọ́n sọ ṣé wọ́n péjọ ní Ìwó, wọ́n sọ̀rọ̀ ni. Ok. Ọ̀rọ̀ tí wọ́n sọ, èyí tí yóò jọ mọ́ mo fẹ́ gbọ́, kó sẹ́ndì ẹ̀ sí mi. Ó wá sẹ́ndì mọ́kítọ́wù yẹn tó jẹ́ fídíò. Mo rí gbogbo wọn, wọ́n jókòó ńbẹ̀. Ìgbà tán jókòó, mo rá wọn kan, mo rí Dr. Asra Siraju Bilal Sirajuddin, wọ́n wà ńbẹ̀. Mo rí gbogbo wọn bẹ́ẹ̀. Mo rí Professor Khidir, mo rí Mufti Ìwó, mo rí Waziru Ìwó, gbogbo wọn á pọ̀ bẹ́ẹ̀. Kí ni wọ́n ń sọ? Wọ́n ń ṣàtúnṣe ni. Ókè, mi tí ìfẹ́ gbọ́. Ẹ̀yà dé ká lọ tẹ̀fsírì náà, ká dé. Tí n bá dé, tí n bá ti ráyè, máa gbọ́. Mo wá padà wá rí mọ́kítọ̀ yẹn, mi ò yí gbọ́dì sí o. Àmọ́ àwọn tí mo rí ń bẹ̀ yẹn, ìwọ tó gbọ́ kí ni wọ́n sọ? Ó wá fún mi ní breakdown. Ṣó lé? Ó ní kò lé. Ṣó dín? Ó ló rọrùn kó dín.
Confirmation tó mú wá, ṣó lé ó ní kò lé, ṣó dín olórọrùn kó dín.
Àmọ́ dáadáa ni wọ́n sọ, pàápàá jùlọ Dr.
Àwọn dáadáa ni wọ́n sọ.
Asrau.
Pàápàá jùlọ Dr. Asrau, dáadáa ni wọ́n sọ.
Mo dẹ̀ sọ̀rọ̀ Dr. Asrau yẹn wípé inú ẹni tí ò ní àbòsí. Mo ti sọ kí n tó gbọ́ mọ́kítà yẹn pé inú ẹni tí ò ní àbòsí ó ní Dr. Asrau yẹn. Ta mọ̀mọ́ bẹ́ẹ̀. Níjọ́ tọ́rọ wọn dẹ̀ ti bẹ̀rẹ̀, kò sọ̀rọ̀ sí. Ó ní tí ẹ, ó ní nǹkan míì tó rán. Gbogbo akọ́là ń wo láráyè láti wo social media.
Mo gbọ́ bẹ́ẹ̀. Òun mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lánàá wípé idha huyyitum bi tahiyyatin fahayyu bi ahsan minha aw rudduha.
وإذا حييتم بتحية فحيوا بأحسن منها أو ردوها إن الله كان على كل شيء حسيبا.
Áyà àkọ́kọ́ yẹn. Áyà ẹlẹ́ẹ̀kejì ní pé ìsìláhù yẹn ó ní májẹ̀mú bí wọ́n ṣe ń ṣe tí Ìsìláàmù fi kalẹ̀ tó sì fi kọ́ wa. Ó lè máa pẹ́ra ẹ láàfáà kò má tẹ̀lé ìsìláhù yẹn, kò má máa lò nígbésí ayé ẹ̀ gangan. So máa ọwá di láàárọ̀ yìí, mo wá pé Dr. Asrau yẹn
الله
Iyakumullah.
أكرمكم الله.
fúnra ara mi. Kò kọ́kọ́ gbé kíní bóyó bízì kan, ìgbà tó yá wá pè mí padà, òun rí kọ́ọ̀lù mi, òun ò sí di kíní nígbà yẹn. Ó bá kí mi, ó kí mi dáadáa, èmi náà sì kí dáadáa.
Ìyá Sani ní
A kò sí jà, kò sí jà. Ẹni tí mo ti mọ̀ tẹ́lẹ̀ ni. Gbogbo wọn kò sẹ́ni tí mo mọ̀, gbogbo wọn pátápátá. Àmọ́ ẹni tí mo ń jà fún, èmi ò jà fúnra mi o,
أكرمكم الله.
but rọ́mùzù àwọn onímọ̀ sọ fún wa wípé ìzà àrátá an mìíràn tí tó bá fẹ́ ṣe kọ̀dọ́wù lórí usra tó fẹ́ kó wà mọ́, orí obìnrin ni kò ti bẹ̀rẹ̀. Oróhun ni madrasa, òun ló ní ó bí ọmọ
lúlà.
Òun ló tún bí, òun ló tún.
tó ní ó tún bí odidi usra yẹn tó fẹ́ parẹ́ yẹn, orí obìnrin ni kò ti bẹ̀rẹ̀.
الأم مدرسة إذا
Má tún lọ, má lọ.
Orí obìnrin ló ti.
Orí kò ti bẹ̀rẹ̀.
Tí ẹ bá fẹ́ pa mọ̀lẹ́bí.
Wọ́n bá fẹ́ parẹ́, tó fẹ́ kó wúlò mọ́, tó fẹ́ kó sí láwùjọ mọ́. Píparẹ́ tó ní kó parẹ́ yẹn kìí ṣèbọn ló ní ó gbé o. Ẹ máa rí i pé
إذا أردت أن تهدم حضارة
tó bá fẹ́ pa civilization kan, tó bá fẹ́ pa civilization kan run,
حضارة أمة فهناك ثلاث وسائل:
ọ̀nà mẹ́ta ló lè gbà.
اهدم الأسرة
Fọ́ gbogbo nǹkan tó ń jẹ́ family,
والتعليم
fọ́ gbogbo nǹkan tó ń jẹ́ ẹ̀kọ́,
وأسقط القدوة
má jẹ́ káwọn èèyàn ní àpẹẹrẹ rere, àwòkọ́ṣe rere, bàájẹ́.
ولهدم الأسرة
Tó bá fẹ́ pa family run,
عليك بتغييب دور الأم.
róòlù tí yẹ ó play Má jẹ́ orí ṣe.
واجعلها تخجل من وصفها
Jẹ́ kó kúrò nínú ìròyìn tá máa fi ròyìn ẹ̀
بربة بيت
pé òun ni Rabbatul Bayt, ẹni tó ń tọ́jú ilé.
ولهدم التعليم
Tó bá fẹ́ pa tàlímù ẹ̀kọ́,
عليك بالمعلم
àfáà abẹ ni kó kọ́kọ́ attack.
لا تجعل له أهمية في المجتمع.
Má jẹ́ kó ní
أهمية.
àmìyà, má jẹ́ kó wà important. Àkọlẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́, má jẹ́ kó wà important nínú society.
وقلل من مكانته
Sórí ipò ẹ̀ tó bá ga, sọ̀kalẹ̀ kékeré
حتى يعتقره طلابه.
títí táwọn èèyàn tó ń tẹ̀lé tó fẹ́ máa kọ́ lẹ́kọ̀ọ́ tí wọ́n fi ní rí pé ó ní value.
ولإسقاط القدوة
Tó bá fẹ́ fọ́ nǹkan tó ń jẹ́ pé ẹ̀kọ́ ṣe eré, àwòkọ́ṣe,
عليك بالعلماء
ó dọwọ́ ẹ̀ pẹ̀lú àwọn àfáà yẹn ni kò attack.
اطعن فيهم، اطعن فيهم،
Ṣá wọn lọ́gbẹ́, sọ̀sọ́kúsọ sí wọn,
شكك فيهم،
dáyè méjì ilẹ̀ sáwọn èèyàn lọ́kàn nípa wọn,
قلل من شأنهم
value wọn, ipò wọn yẹn ní àwùjọ sọ́ọ̀dì kékeré,
حتى لا يسمع لهم
títí tó fi já sí pé ẹnìkan ò ní gbọ́ wọn.
ولا يقتدى بهم أحد ولا يقتدي بهم أحد.
Wọ́n ní la yaqtadi bihim ahad, ẹnìkan ò ní wò wọ́n kọ́ṣe.
فإذا اختفت الأم الواعية
Jẹ́ adá dúró náà. Gbogbo eléyìí ṣé èèyàn ti mọ̀? Bàbá Sheikh Adam ò wá kọ́ wa mọ́ gbogbo ọmọ tó ń jáde Markaz. Àdúà ni wọ́n ṣe fún gbogbo àfá, àdúà ni wọ́n sì fi lé wa lẹ́nu ká máa ṣe fáwọn àfá wípé kí ni as'alullaha ta'ala bi ahabbi da'awati lirijalin yakhdimuna al-ilma fi kull.
كل الجهاد
Nas'alullaha ta'ala,
نسأل الله تعالى
à ń bẹ Ọlọ́run ọba àlékẹ́ ọlá tó ga jù
بأحب الدعوات
pẹ̀lú èyí tó dáa jù nínú àdúà
لرجال يخدمون العلم
lè rijalin fọ́ ọkùnrin kan yakhdimuna al-ilma tó ń ṣerú sin mímọ̀
في كل جهات
fi kulli jihad, kò ń ṣe ìlú kan.
رجال يقذفون
يخدمون العلم في كل
كل الجهات
أن يديم النصر
Fihim an yudima an-nasra fihim, kọ́lọ́n bá fi àrànṣe kó máa fi pẹ̀lú wọn,
بنبي البركات.
pẹ̀lú ànábì alálùbáríkà.
رضي الله تعالى عنه.
Nǹkan tí táwa mọ̀ ní
Nǹkan tí àwa mọ̀ nìyẹn, tí bàbá fi kọ́ wa nìyẹn, wọ́n ń ṣàdúrà fún gbogbo àwọn àfáà ni.
kò wá ní rọrùn fún wa pẹ̀lú gbogbo àwọn nǹkan tá mọ̀ yìí
Kò ní rọrùn fún wa pẹ̀lú gbogbo nǹkan tá a mọ̀ tí bàbá fi lé wa lẹ́nu tó fi kọ́ wa yìí, ká wá yẹpẹrẹ àfáà kan.
ká yẹpẹrẹ àfáà kan.
رحمكم الله.
Ó gbọ́ mi.
Kò ní rọrùn nítorí bàbá òfin kọ́ wa ẹ̀ sí ìṣọmọ àlè ká wá yẹpẹrẹ àfáà kan tí bàbá fi lé wa lẹ́nu ni wípé wọ́n ń ṣàdúrà gbogbo ẹnikẹ́ni tó bá ti jẹ́ àfáà wọ́n ń ṣiṣẹ́ ṣe ìmọ̀láyé kọ́lọ́n kó máa ràn wọ́n ṣe gbogbo ibi tí wọ́n bá ti wà. Bàbá ò wá ní lọ tán káwa tún wá gbé nǹkan ní ìdání.
Ẹ̀yẹn tó tẹ̀ fi kọ́ wa nìyẹn.
Ní tí wọ́n fi kọ́ wa tán fi lé wa lẹ́nu nìyẹn.
أكرمكم الله.
So àìtànà sí àfáà kan,
Ìtànù sáfà kan.
A kì í tẹnu sáfà kan.
àìyẹpẹrẹ àfáà kan,
A kì í yẹpẹrẹ àfáà kan.
àìfàbùkù kan àfáà kan.
A kì í fàbùkù kan àfáà kan.
So gbogbo ìjọ mo ti ń ṣe tẹ̀fsìrì, àfáà wo ni mò ń bú?
Yóò bàbá tí ti tẹ̀síìrì àfáà wo ni wọ́n ń bú?
Láìláì.
Àfáà wo ni mò ń takò ni mò ń, àbí àfáà wo ni mo ní kò jẹ́ nǹkan kan? So lórí bẹ́ẹ̀ yẹn ẹlòmí ò mọ ọ̀rọ̀ dá sí.
Lórí bẹ́ẹ̀ lòmí ò mọ̀ bá ti dá sọ̀rọ̀.
Ẹ má bínú, ẹ má sọ̀rọ̀ fún, ẹ má ṣe kíní kan. Ààrà ó yẹ kó wádìí ọ̀rọ̀ ni.
Má bínú, ó yẹ kó wádìí ọ̀rọ̀ ni.
À ń wádìí ọ̀rọ̀. Kí ló fàjà? Kí ló fà bínú?
Ní fọ̀rọ̀.
Kí sì ló fọ̀rọ̀? Mo sì sọ pé Ànábì ní alibadiu azlam,
Asìlámù. Ní ọkọ̀ bẹ̀rẹ̀ ni.
ẹni tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀ òun lalábòsí jù. Wọ́n jẹ mufti ní Òwò, Ìwó, kí ni tèmi pẹ̀lú Ìwó?
Kí ni ti bàbá wa pẹ̀lú Ìwó? Wọ́n jẹ mufti ń bẹ̀.
Wọ́n jẹ mufti ní Ìbàdàn, kí ni tèmi pẹ̀lú mufti Ìbàdàn?
Wọ́n jẹ mufti nìbàdàn, kí ni ti bàbá wa pẹ̀lú Ìbàdàn?
Ìbàdàn sì kàn mí.
Ìbàdàn sì kan bàbá wa.
Gbogbo ẹni tó bá ní Ìbàdàn kàn mí, irọ́ ló pa.
Gbogbo ẹni tó bá nìbàdàn kan bàbá wa.
Ìyá mi è ṣe oko Ìbàdàn.
Màmá tó bí bàbá wa kì í ṣoko Ìbàdàn.
Àárín ìlú.
Ìyá mi è ṣe oko Ìbàdàn. Ìbàdàn sì ni.
Ìbàdàn ni wọ́n.
Ìbàdàn ni bàbá tó bí.
Ìbàdàn ni bàbá tó bí màmá wa.
Ìbàdàn ni bàbá tó bí bàbá.
Ìbàdàn ni bàbá tó bí bàbá wa.
Ìyẹn pé tó bí bàbá ìyá mi.
Tó bí bàbá ìyá wa.
Allahu Akbar.
Àfáàsì ni wọ́n.
Àfáàsì ni wọ́n.
Lọ bèèrè ilé wo nílé Olúwọ̀nrán nìbàdàn.
Lọ bèrè pé ilé wo ni ilé Olúwọ̀nrán nìbàdàn?
Olúwọ̀nrán,
Olúwọ̀nrán nìbàdàn.
ilé bàbá ìyá mi nù.
Ilé bàbá ìyá bàbá wa, màmá wa nìyẹn, bàbá wa nìyẹn.
Ilé orí olówó,
Ilé orí olówó wọ́n tún bá wọn tán bẹ̀
wọ́n tún bá wọn tán bẹ̀.
Ìbàdàn.
nìbàdàn.
Ìyá kún ńlá.
Kìí ṣe pé wọ́n gbé ìyá mi wá látòkò kan o.
Kì í ṣe pé wọ́n gbé màmá tó bí bàbá wa wá láti oko kan.
Ìkan nínú àwọn ìyá wa nìbàdàn tí mò ń wí, wọ́n ń pè ní ìyá Ọ̀mí.
Ìyá Omi nínú àwọn ìyá tó bí wọn yìí, wọ́n ń pè ní ìyá Omi.
Ibẹ̀ ló ti lọ́kọ.
Ibẹ̀ ló ti lọ́kọ.
Ọ̀mí Àdìó.
Ọmí Àdìó.
Àhán. Lẹ́gbẹ̀ẹ́ Ìbàdàn bẹ̀. Mi è ṣe mi ṣàràbátán o.
Àbátọ̀lẹ̀.
Bàbá wa kì í ṣàràbá tán nìbàdàn.
Ó ju ẹlòmíì tó fẹ́ kílèmù Ìbàdàn lọ tó já sí pé oko nílùú wọn.
Ó di ẹlòmíì tó fẹ́ kílè Ìbàdàn lọ tó jẹ́ pé oko nílùú wọn.
Àbí tí ó máa rú ọmọ Ìbàdàn dì
Àbí tí ó máa wá rú ọmọ Ìbàdàn nídìí.
against mi.
Against bàbá wa.
Ní pé ọmọ Ìlọrin ní kíní kankan rà ó mọ́.
O mọ̀ kò yẹ.
Torókó ni wọ́n ti gbé wọ wá.
Torókò náà ti gbé ẹ wá òlè wá pàtàn ọmọ inú ilé.
أسأل الله تعالى
Orin tán fi lẹ́wà lẹ́nu yẹn, òun la sì ń kọ. Kọ́tà títí di ìsìn.
Ohun tí bàbá fi lé wa lẹ́nu nìyẹn ńlá sí ń kọ́ títí dì sín.
Jagun ńlá.
So gbogbo àwọn tí wọ́n pè Dr. Asra, gbogbo wọn níwò, mo mọ̀ wọ́n.
Gbogbo àwọn tí wọ́n jókòó pátá lórí Dr. Asrau, bàbá láwọn mọ̀ wọ́n, wọ́n sì pé bàbá láàárọ̀ yìí, wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n kí wọn dáadáa, bàbá fún wọn lésì dáadáa.
Kọ́lọ́run kò ṣe dáadáa fún.
Ọlọ́run ṣe dáadáa fún wọn.
Bọ̀tí wọ́ ẹlòmíì gbọ́ ọ̀rọ̀ yẹn, eré fèé ló kò mọ́ jìndòjìndò.
Ẹlòmíì ò mọ jìgèjìdò ọ̀rọ̀ eréfìí ẹ̀ ló gbọ́.
Ẹlòmíì yóò máa dájọ́ pé ẹ́n mùdírù gan kó lọ ṣe sùúrù,
Yánú ń bẹ́ẹ̀.
kó jánu kúrò ń bẹ́, kó ṣe kíní. Ó mọ̀dí ọ̀rọ̀.
Ó mọ̀ dí ọ̀rọ̀.
Jánu kúrò ń bí kíní.
Jánu kú òbí kí ni?
Jánu kúrò nù hadimul mujtama láti sọ àfáà kan di kékeré.
Ká jánu kúrò níbi kéèyàn kan máa sọ̀rọ̀ láti sọ àfáà kan ní kékeré kó máa dìfálù ẹ̀ kó máa yẹpẹrẹ rẹ̀ ká wá jánu kó mbẹ́.
Kọ́dà òun ló mú mi máa sọ̀rọ̀ tó bá ẹlòmíì tó wá gbọ́ tó wá ní pé àwọn àfáà wo ni mò ń bú. Mo bú lábúmú àbí lẹ́yìn kí ni mo fi bú?
Kí ni wọ́n fi bu ṣé wọ́n bu láburú ni?
Ẹni tí mo ń wí ni pé rárá, àwọn tẹ fẹ́ pọ́nlé yẹn wípé kò sẹ́nìkan mọ́, èèyàn wà.
Àwọn tẹ́ ẹ fẹ́ pọ́nlé yẹn pé kò sẹ́nìkan mọ́ afẹ́ fi yé yín pé èèyàn wà.
Gáràdù ní
Ìdí ọ̀rọ̀ rí.
gáràdù tí
Ìdí ọ̀rọ̀ rèé.
so ẹni ìwọ tó fẹ́ bú mi, tó fẹ́ máa sọ̀rọ̀ orí mi kí n búyàn rí,
Ìwọ tó fẹ́ máa bú bàbá wa, ṣó rí bàbá wa kí wọ́n búyàn rí?
tó bá rí mo sì challenge ẹ, mú wá.
Ibi tó o bá ti rí mú wá.
Àwọn nǹkan tó wà ń bẹ̀ nìyẹn.
Àwọn nǹkan tó wà ń bẹ̀ nìyẹn tí bàbá wa ń ṣàlàyé fún wa.
من يشفع شفاعة حسنة يكن له نصيب منها، ومن يشفع شفاعة سيئة يكن له كفل منها، وكان الله على كل
نصيب منها ومن يشفع شفاعة سيئة يكن له كفل منها وكان الله على كل شيء
وإذا حييتم بتحية فحيوا بأحسن منها أو ردوها إن الله كان على كل شيء
حسيبا.
من يشفع شفاعة حسنة يكن له نصيب منها ومن يشفع شفاعة سيئة يكن له كفل منها وكان الله على كل شيء.
كل شيء مقيتا.
وإذا حييتم بتحية فحيوا
Tí wọ́n bá kí ẹ,
Wọ́n bá kí ẹ,
ìwọ náà kí wọ́n padà.
ìwọ náà kí wọ́n padà.
بأحسن منها.
Nígbà tí irú Dr. Asirawu yìí ti dá sí, tí mo dẹ̀ rí róòlù tó play,
Nígbà tí irú Dr. Asrawi ti dá sí pẹ̀lú róòlù tí wọ́n play,
tó bá yẹ pé ìyẹn ló ti bẹ̀rẹ̀,
ká níyẹn ló ti bẹ̀rẹ̀ ní
kò ní débi, kò ní sọ̀rọ̀ tó le tó báyìí.
ọ̀rọ̀ yẹn ò ní tóbi tó débi tó dé yìí.
Báyìí pé ẹ ti mọ ẹni tó ṣe àìdá,
Ẹ ti mọ ẹni tó ṣe àìdáa, ẹ wá gé lọ́wọ́.
ẹ wá gé lọ́wọ́. Unsur akhaka zaliman aw mazluman.
Káàdì sí yẹn.
قالوا يا رسول الله هذا ننصره مظلوما فكيف ننصره ظالما؟
Ẹni àwọn àgbà nẹ́bí pé a gbọ́tẹ̀ ẹni tí wọ́n ṣàbòsí fún, báwo la ṣe wá ran ẹni tí tó ṣàbòsí lọ́wọ́?
Ó ṣàbòsí lọ́wọ́.
قال تأخذ فوق يديه صلى الله عليه وسلم.
Ànábì ẹ gbá lọ́wọ́ mú, ẹ gbá lọ́wọ́ mú. Tó wá pé yẹn ni wọ́n ti ṣe ọ̀ kò lè
Àìpé yẹn ni wọ́n ti ṣe láti bẹ̀rẹ̀ pé ọ̀rọ̀ tó sọ yìí ti pọ̀ jù, má sọ owó ẹ̀ mọ́, kò lè kò ní débi tó dé yìí.
tán sì bá wí lójú gbogbo yàn,
Tán tún bá wí lójú gbogbo èèyàn, tán tún gbé sí gbangba tí gbogbo ayé rí pé tóun náà tún wá ṣẹ́rí padà pé ẹ má bínú,
tóun náà ṣẹ́rí padà tí ó sọrú ẹ̀ mọ́.
tí ò tún sọrú ẹ̀ mọ́.
Òun ni májẹ̀mú tútúbá o,
Ìyẹn ni májẹ̀mú tútú bá,
òun ni májẹ̀mú ṣíṣàtúnṣe.
òun ni májẹ̀mú ṣítàtúnṣe.
Wà ìfáà,
وإن طائفتان من المؤمنين اقتتلوا فأصلحوا بينهما
ẹ ṣàtúnṣe láàrin wọn.
فإن بغت إحداهما على الأخرى
Ẹ wàá sọ fún ẹni tó ṣe kan wípé à èyí tó ṣe yẹn ò dáa, òun èyí ṣe bẹ́ẹ̀, tún un ṣe.
Wọ́n yìí ṣe bẹ́ẹ̀, ẹ bá wí tún ṣe.
فقاتلوا التي تبغي
Tó bá wá takú tí ó tún ṣe, ẹ pé wọ́jọ, ẹ péjọ lé lórí
Tó bá wá takú, tó bá takú tẹ́ ẹ bá wí tí ò gbọ́ bá wí, ẹ wá pé wọ́n jẹun lé lórí
حتى تفيء إلى أمر الله.
títí tí ó fi padà sí ojú ọ̀nà tọlọ́hun.
títí tí ó fi padà sójú ọ̀nà tọlọ́hun.
فإن فاءت فأصلحوا بينهما بالعدل.
Tó bá gún rí tó ṣe dáadáa, ẹ tún wá bẹ̀bẹ̀ pé èyí tó ṣe lálákọ̀ọ́kọ́ ta bá wí yẹn, tó tún ṣe míì ta bá wí, ó ti túbá, kò ṣe mọ́.
فأصلحوا بينهما بالعدل وأقسطوا
Ẹ wá ṣe dáadáa kẹsì ṣe tuntun ṣe láàrin àwọn méjèèjì, kẹ́ ṣe dọ́gbadọ́gba.
إن الله يحب المقسطين.
Ẹjọ́ lè hàn kọ́, kì í kọjá, ẹjọ́ làwa ń kọ́, ọmọ atẹ́nirojọ́ ni wá.
Ẹjọ́ lèèyàn kọ́, kì í kọjá. Ẹjọ́ làwa ń kọ́, ọmọ atẹ́ni rojọ́ ni wá.
كرمكم الله.
Agége.
Ẹ̀tẹ́ ní rojọ́. Ẹgbẹ̀gbọ̀n yín ogun pẹ̀lú ìgbọ́lọ́.
Tó bá rojọ́ lé, abájókòó rojọ́ lẹ́lòmí lórí, òkú ó dìde ní tí wọ́n bá rojọ́ mọ́ lórí. Tó rẹ́jọ́ yẹn láàkọ́,
Àìkọjá.
kìí ṣe jà la fẹ́ kọ́.
الله أكبر.
Gbogbo kọ́ ẹjọ́, ẹjọ́ ni kò mọ̀.
Kọ́ ẹjọ́, ẹjọ́ ni kò mọ̀.
Ọlọ́run kó foríjì ọba kó tún bá kẹ́ wọn.
Ọlọ́run bá wa foríjì bàbá, kọ́lọ́ bá wa kẹ́ wọn.
Ẹ̀kọ́ tí mo kọ́, tí wọ́n kọ́ mi,
Ẹ̀kọ́ tí bàbá ṣe Ádámù kọ́ bàbá wa tèní.
ní pé mọ́ má jẹ́ kí àlá kí alálà kí bọ́ sí ẹ lọ́dọ̀.
Má jẹ́ kí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ má jẹ́ kó bọ́ sí ẹ lọ́dọ̀.
Tí ẹ wọ́n lè bú tí ẹ,
Wọ́n lè bu tiẹ̀,
ìwọ má jẹ́ kí tí ẹ bọ́ sínú tí wọ́n bọ́ sínú tí ẹ.
àmọ́ má jẹ́ kí tiwọn bọ́ sínú tiẹ̀.
Ó rí ilẹ̀ mi, ilẹ̀ Markazi,
Orí ilẹ̀ Márkàsì yìí,
àwọn ibi tí wọ́n bù
àwọn ibi tí wọ́n bù níbẹ̀,
níbẹ̀, ó wọnú ara wọn gbágungbàgun báyìí.
ó wọnú ara wọn gbágungbàgun.
Wọ́n bulẹ̀ mi.
Wọ́n bulẹ̀ bàbá Sheikh Adam.
Ó tẹ́ mi lọ́rùn bọ́n ṣe bulẹ̀ mi yẹn torí àlákí mi ni.
Bàbá ló tẹ́ wọn lọ́rùn nítorí pé ẹ̀tọ́ tàwọn ni wọ́n bù ń bẹ̀ yìí, ó tẹ́ wọn lọ́rùn, wọ́n ti bù ú.
Kò ní tẹ́ wọn lọ́rùn, kò sì wùn
Kò ní tẹ́ bàbá Sheikh Adam lárùn,
àwọn káwọn wá bu tẹni ẹlẹ́ni mọ́ta wọn.
kò sì wọ́n àwọn káwọn wá bú tẹni ẹlẹ́ni, àmọ́ bá ti bú tàwọn ó tẹ́ wọn lọ́rùn, àwọn ò ní bú tẹni ẹlẹ́ni mọ́ tàwọn.
Ìwọ tó ẹlòmíì tó ní pé ẹ̀yìn ṣọ́mọ bàbá rẹ̀ ni, ṣé bàbá tí ẹ lèmi máa mọ̀?
Kó o bá ní bàbá wọn ọmọ bàbá tiwọn, ṣé bàbá tiẹ̀ ni kí wọ́n wá mọ̀?
Bàbá rẹ̀ nǹkan tó wà láàrin wa kò mọ̀.
Ìbẹ̀ láàrin.
Sọ nǹkan tó wà láàrin yín tí mi ò lè mọ̀,
Sọ ohun tó wà láàrin yín àti bàbá oníbàbá tí bàbá wa ò lè mọ̀,
àbí tí bàbá mi ò ní sọ fún mi.
àbí tí bàbá tó bí bàbá wa ò ní wá sọ fún ọ tó wáyé pé wọ́n ló wá mọ̀ ọ́n.
Tó fi já sí pé bẹ́ẹ̀ ni,
Kankan tó sáré tó ní ẹ máa bọ̀ wá sọ̀rọ̀. Ó sàpè yìí ni.
Tí ó bá máa jè mí lọ.
tó fi wá àtò
Ó pè yìí ni. Ó pè máa bọ̀.
tí ò bá pè mí lójú ẹni gbangba, ṣé kò pè mí lẹ́yìn?
Pé méjèèjì ló wá ṣe Ádámà.
Ìbéèrè ni.
Ìbéèrè ni, tí ò bá pè wọ́n gbangba kí wọ́n nígbà tó ń pè wọ́n, ṣé kò ní pọ́ ọmọ rẹ̀ lẹ́yìn kó sọ àlàyé tó yẹ fẹ́ ṣàlàyé funfun tó wáyé pé wọ́n látọ̀ lọ́hùn lọ́hùn ló wá fẹ́ màrin bàbá sọmọ òfin.
So ọ̀yá ìlà hayya,
من يشفع شفاعة حسنة يكن له نصيب منها ومن يشفع شفاعة سيئة يكن له كفل منها وكان الله على كل شيء مقيتا.
gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yàtọ̀ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ẹ̀kọ́ ni.
Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ ìyàtọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí ẹ̀kọ́ ni.
Ẹni tó sì wà nù tẹ̀fsírì ni
Tó wà nù tẹ̀síìrì nìyẹn.
ẹn táwẹ̀ fẹ́ lọ́dọ̀ wa ni
Ohun tí àwẹ̀ fẹ́ lọ́dọ̀ wa nìyẹn.
la'allakum tattaqun.
Kẹ́ lè bá a máa sákàn kẹ́ bẹ̀rù Ọlọ́run kẹ́ kíyèsí.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
Kan lèyùn.
Ṣápítà kan nìyẹn.
أكرمكم الله.
Chapter kan lèyùn.
Ṣápítà kan nìyẹn.
La'allakum tattaqun. Ẹn tán ni a máa fi gbàwẹ̀, ẹ fọ̀rọ̀ ìwólẹ̀.
Ẹ̀já fọ̀rọ̀ wólẹ̀.
أكرمكم الله.
Ẹ fọ̀rọ̀ wólẹ̀.
A fi ọ̀rọ̀ wólẹ̀.
Àti close chapter yẹn.
A ti close ẹ̀ lẹ́yìn bàtà. A ti close ẹ̀ lẹ́yìn bàtà ti clarification. A ti clear ẹ̀.
Kẹ́lí lil Islam wal muslimin.
Jazakumullahu khaira.
So ẹ̀yìn la'allakum tattaqun. Ààwẹ̀ tọ́lọ́run ní àgbà,
Àwẹ̀ tọ́lọ̀ ní kágbà,
ó fẹ́ ká bẹ̀rù Ọlọ́run.
ó fẹ́ ká bẹ̀rù Ọlọ́run.
Iṣẹ́ táàwẹ̀ ó sì ṣe fún wa nìyẹn.
Iṣẹ́ tí àwẹ̀ ó sì ṣe fún wa nìyẹn.
Àwa ní ebi ń pa aráàlú,
Ebi ń pa aráàlú,
aráàlú ò rí jẹ, wọ́n rí mu.
aráàlú ò rí jẹ, wọ́n rí mu.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, òjò rọ̀,
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, òjò rọ̀,
ó sì ń wá.
Nǹkan sì ń wá.
nǹkan sì ń wá.
Nǹkan tó ń wá yẹn, bó fẹ́ bó já sí pé ẹ̀yìn
Tọ́ àrí tán.
à ń rí ó ń kan bí omi tíntín,
Àárín ń kán bí omi tíntín,
omi ìdí ẹ̀rọ tí wọ́n ti ẹnu ẹ̀rọ
omi ìdí ẹ̀rọ tí wọ́n ti ẹnu rẹ̀
tó wá ń kán.
tó wá ń kán.
Wọ́n tì í, wọ́n èsì.
Wọ́n tí tán,
Wọ́n tì í, wọ́n tì í tán,
La ilaha
ó wá ń kán,
ó wá ń kán,
Subhanallah.
kò ṣe ṣòròrò, wọ́n kán ni tó tó tó
kò ṣe ṣòro, ó kán tó tó tó.
Bẹ́ẹ̀ ni bàbá.
tó bá gbé kọ́ ẹ, tó bá gbé garawa kúrò
Tó o bá gbé garawa kú níbẹ̀,
níbẹ̀, yóò padà kún.
tí tó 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 ń kán yẹn, tó o bá ti gbé garawa yẹn kúrò lẹ́nu ẹ̀rọ, yóò padà kún.
Àwẹ̀ ń lọ, à ń gbàwẹ̀. Àwẹ̀ ń lọ.
Alhamdulillah,
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
ọpẹ́ náà la máa dá.
Ọpẹ́ là máa dá.
الحمد لله.
Ọpẹ́ èyí tó yẹ ká dájú,
Ọpẹ́ yìí tó yẹ kí a dájú,
òun náà ni pé ṣó dá ẹ̀mí wa sí.
tó yẹ ká dájú, tó yẹ ká máa dúpẹ́ lórí ẹ̀jù ní pé Ọlọ́run ṣàdá ẹ̀mí wa sí.
الحمد لله.
Bó o bá rí jẹ lénìí
Tó o bá rí jẹ lénìí, tó o sì kú,
tó sì kú, máa retí ọ̀la.
máa retí ọ̀la.
الله.
Allahu akbar. Allah.
Láì láì.
Àmọ́ gbogbo wa là ń pé kí a sì ń bújọba.
Gbogbo wa là ń sọ pé kòtókòtó, a sì ń bú ìjọba.
Èébú tá ń bújọba yẹn, bá ṣe ń bú wọn tá ẹlòmíì fi wọ́n ṣépè.
Ẹlòmíì fi wọ́n ṣépè, ó bú wọn.
Àwọn tó ń fi ṣépè yìí,
Àwọn tó ń fi ṣépè yìí,
tó ń bú,
tó ń bú,
wọ́n rántí ẹ náà mọ̀.
wọ́n rántí ẹ náà mọ́.
Àwọn kan ni òjé ó dọ́dọ̀ rẹ̀.
Àwọn kan ni òjò dọ́dọ̀ rẹ.
Ìyá kan là wọ́n dá lọ́nà.
Ah ah. Wọ́n dá báyìí.
Allahu Akbar.
Àwọn kan ni òjé ó dọ́dọ̀ ẹ̀.
Àwọn kan ni òjò dọ́dọ̀ rẹ. Àwọn tí wọ́n ń ṣépè fún tó ń bú yìí, wọ́n rántí ẹ mọ́ tí wọ́n rán. Àwọn kan ni òjò dọ́dọ̀ rẹ.
Àwọn tí òjé ó dọ́dọ̀ rẹ̀ yẹn, ìwọ ò mọ̀ wọ́n, ò sì fi wọ́n ṣépè.
Àwọn tí òjò dọ́dọ̀ rẹ, ìwọ mọ̀ wọ́n, ò sì fi àwọn yẹn ṣépè.
Ọ wá mú èmi ò wá jà yín sí.
Bàbá làwọn fẹ́ já wa sí.
Bàbá o. Ìjà yìí.
Nǹkan tí ò yé wa, bàbá fẹ́ já wa sí.
Gba
Palliative tíjọba ń há
Palliative tíjọba ń há
látàyè Buhari,
ní àti ayé Buhari,
ìgbà tí Buhari tó lọ, ẹni tó ń há palliative yẹn
kí Buhari tó lẹ́ni tó há palliative yẹn tó wà ní Nkíà,
tó wà ní kíá ní pé ókè owó tí wọ́n ṣe fáwọn small scale
owó tó ń ṣe fún àwọn small scale
àtàwọn kan pé wọ́n á máa gbáyé báyìí lóṣù.
wọ́n á máa gba iye báyìí lóṣù.
Ṣẹ́jọba ò ṣe ni?
Ṣèjọba ò ṣe ni?
Ibo ló wọlẹ̀ sí?
Níbo ló wọlẹ̀ sí?
La ilaha illallah.
Kìí ṣọ̀rọ̀ mílíọ̀nù, tírílíọ̀nù.
Tírílíọ̀nù ní kì í ṣọ̀rọ̀ mílíọ̀nù. Níbo ló wọlẹ̀ sí?
Àpò àwọn nǹkan ni.
Àpò àwọn kan ní.
Ah.
Táì mọye èèyàn sì ń sọ́fà.
Táwọn àìmọye èèyàn wọ́n dẹ̀ ń sọ́fà.
Allahu Akbar.
Gbogbo
Ah, ah.
ẹni dájú dájú.
Òun sì lówó oúnjẹ, ó lówó oṣù nínú ìjọba
Òun dẹ̀ ní owó oṣù nínú ìjọba
tó ń gbà tó tó.
tó ń gbà á tó tó.
Èyí tó yá ní kò fún èèyàn yìí, kò fáwọn èèyàn.
Ìtọ́nìkọ fún àwọn èèyàn.
Kò sí àánú lójú ẹ̀ bó ṣe lè wù kó mọ́
Kò sí àánú lójú ẹ̀ bó tilẹ̀ wù kó mọ
láti ṣàánú àwọn tálíkà yìí.
láti ṣàánú àwọn tálíkà wọ̀nyí.
Ah. Ó ṣe fi ṣe.
Ó ti wá kúrò lórí Buhari,
Ó ti wá kúrò lórí Buhari báyìí.
Tinubu náà wá débẹ̀.
Tinubu náà wá débẹ̀.
Ọ̀dà ẹgbà kúrò lọ́dọ̀ àwọn, lọ́dọ̀ ẹni tó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó yá sí pé wọ́n padà discover yìí pé tírílíọ̀nù yìí àpò ló lọ.
Allahu Akbar.
Ọ̀dà ẹgbà kúrò lọ́dọ̀ àwọn yẹn, a máa wá pín fáráàlú.
A máa wá pín fún aráàlú
Níbi táwọn kan ò bẹ̀rù Ọlọ́run dé,
níbi tí àwọn kan ò bẹ̀rù Ọlọ́run dé.
táà sì máa wípé á lò súnnà.
Táàsì máa wípé hálù súnà.
Bẹ́ bá rí wọn,
Bẹ́ẹ̀ bá rí wọn,
aṣọ ńlá gẹ̀ẹ̀rẹ̀,
aṣọ ńlá gẹ̀ẹ́rẹ̀gẹ̀ ni wọ́n wọ̀.
wọ́n máa kọ́ ọlọ́pàá kiri.
Wọ́n máa kó ọlọ́pàá kiri.
Àwọn ni wọ́n wá kọ orúkọ wọn.
Àwọn ni wọ́n wá kọrúkọ wọn.
Tírélà rice, tírélà ẹ̀wà,
Tírélà rice, tírélà ẹ̀wà,
àgbàdo, indomie, gbogbo ẹ̀
gbogbo oúnjẹ nì.
wọ́n ti pín ilé wọn lọ́wọ́ o.
Wọ́n ti pín ilé wọn lọ́wọ́.
Ẹ̀yìn náà. Ta ni wọ́n fún?
Orúkọ àlọ́ mi
Orúkọ wà lọ́wọ́ bàbá wa.
أكرمكم الله.
sọ nǹkan tí mo ń sọ, mi ò sọ lọ́gbọ́n orí omi ń sọ.
Bàbá wa tí wọ́n sọ wọn sọ lọ́gbọ́gbọ́n orí o.
Àmọ́ mo wá wò pé àwọn orúkọ wọ̀nyí, ta ni ò ti máa yó nínú wọn tẹ́lẹ̀?
Àwọn orúkọ wọ̀nyí, ta ni ò ti máa yó nínú wọn tẹ́lẹ̀ ta wá kó nǹkan bàǹtàbàǹtà báyìí fún wọn tí wọ́n wá tún wá pín fáwọn tó yẹ kó pín fún?
Ẹ ṣeun. Ah. Bá ṣe ń yára sí súnà náà wá nì.
Ṣé súnnà nìyẹn?
Ṣé súnà nìyẹn?
Man dhahaba ila firashihi mumtali al-batni wa jaruhu ja'i'un bijanbihi falaysa bi Muslim.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
Ànábì lé Islam lọ pátápátá fún ẹni bẹ́ẹ̀
Ànábì lé Islam lọ pátápátá fúnrú ẹni bẹ́ẹ̀.
pé kìí ṣe mùsùlùmí.
Kì í ṣe mùsùlùmí.
Man dhahaba ila firashihi mumtali al-batni, ẹni tó lọ sùn
Ẹni tó lọ sùn
tó yó kẹ́kẹ́,
ممتلئ البطن
tó yó kẹ́kẹ́
wajaruhu ja'i'un,
وجاره جائع إلى جنبه.
ládùúgbò ẹ̀, ilé ẹ̀gbẹ́ ẹ̀,
ládùúgbò rẹ̀, ilé ẹ̀gbẹ́ ẹ̀,
òun sùn lébi.
àwọn kan wà ńbẹ̀ tí wọ́n sùn lébi, òun sì yó kẹ́kẹ́, irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe mùsùlùmí.
Allah. Allah.
Olówó kílè màálù súnà yìí.
Allah. Allah. Allah.
الله. آمين.
So nǹkan tá ń sọ nìyẹn pé alùsúnnà alùsúnnà àbíkẹ́pẹ́rẹ́ sàlàfíyà wàhábíyà ni.
Wàhábíyà ni.
Àwa tá jẹ́ alùsúnnà yìí,
Àwa tá a jẹ́ hálùsúnà yìí, àwọn ò ní pera wa ní hálùsúnà,
a ní pẹ̀rẹ̀ wa ní alùsúnnà, mùsùlùmí lápẹ̀rẹ̀ wa,
mùsùlùmí lápera wa,
alùsúnnà sì ni wá.
hálùsúnà sì ni wá.
Gbogbo àwọn tẹ́ ń wípé ẹlẹ́bọ, oníkíní, àwọn ò bá ẹlẹ́bọ ṣe.
Àwọn ò bá ẹlẹ́bọ ṣe.
Ẹni tó ń pè wọ́n lẹ́lẹ́bọ, ẹlẹ́bọ ló ń bá ṣe.
Ẹni tó ń pè wọ́n lẹ́lẹ́bọ, ẹlẹ́bọ ló ń bá ṣe.
الله. أكرمكم الله.
Ta ni inú wa, inú àwa méjèèjì ta wá lẹ́lẹ́bọ?
Ta ni nínú ta wá lẹ́lẹ́bọ?
Ìwọ tó ń jẹun ẹbọ,
Ìwọ tó ń jẹun ẹbọ, ó mú bí ẹbọ, ó ń bẹ́lẹ́bọ ṣe,
tó ń mú bí ẹbọ, ò ń bẹ́lẹ́bọ ṣe, ó sì ṣìpẹ̀
ó sì ṣìpẹ̀ fún
fẹ́ni tó ń bú àwọn àfáà lẹ́lẹ́bọ yìí.
fẹ́ni tó ń bú àwọn àfáà ní ẹlẹ́bọ yìí.
Kéèyàn láyà láyà
Kéèyàn ní àyà ní àyà
kó sì lọ dúró fún onítọ̀hún wípé ọmọ kéwù mi ni.
kó lọ dúró fún onítọ̀hún pé ọmọ kéwù òun ni.
Kéwù wo ló ń kọ́?
Kéwù wo ló ń kọ́?
Ilé kéwù wo ló dálẹ̀?
Ilé kéwù wo ló dálẹ̀?
Ló dálẹ̀.
Ló dálẹ̀.
Tíjọba ò bá mọ àwọn tí ó yẹ kí ó darí àwọn palliative yìí fún, kò lè láṣeyọrí o.
Tíjọba ò bá tí ì mọ àwọn tó yẹ kán darí àwọn palliative yìí fún, ìjọba náà ò tí ì láṣeyọrí o.
Kíjọba má gbé fún ẹlẹ́sìn kan,
Kíjọba má gbé ọ̀rọ̀ palliative kan má gbé fún ẹlẹ́sìn kan,
Madalla.
kan má gbé fọ́mọ pátì,
kán má gbé fún ọmọ pátì,
الله أكبر.
Ọ̀nà máa pín fún àwọn.
káwọn náà máa pín fúnra wọn.
káwọn náà máa pín fúnra wọn.
Nígbàtẹ́ bá kó bí tírélà 10 àbí 20 tó kún kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ fún nǹkan kọ̀ọ̀kan, nínú ààwẹ̀ yìí làwọn èèyàn tẹ́ bá há irú ẹ̀ fún ni wọ́n ní ṣàdúrà fún yín.
Ṣé nínú àwẹ̀ tí a bá wà yìí tán bá ẹrú ẹ̀ fún wọn, ṣé wọn ò ní ṣàdúrà fún yín? Tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ palliative, ẹ má ha fún olórí ẹlẹ́sìn, ẹ má sì ha fún ẹni tó jẹ́ ọmọ pátì.
Torí ọ̀pọ̀lọpọ̀ ó ń fi ẹ̀sìn bojú.
Torí ọ̀pọ̀lọpọ̀ ń fẹ̀sìn bojú.
Wáàsí tèmi fún wọn nìyẹn.
Wá sí ti bàbá wa fún wọn nìyẹn.
Subhanallah.
وبحمده سبحان الله العظيم.
سبحان الله
وبحمده سبحان الله العظيم. كلمتان
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله